Ọmọ Yorùbá, signature tá à ń ṣe yìí, tá à ń wá bí 5 million, 10 million lóṣù kan yìí, a nídìí ẹ o. Àwa Yorùbá nídìí ẹ o. A nídìí láti ṣe é quickly ká bàa lè gbé síwájú àwọn ìjọba ayé, ká lè gbé síwájú United Nations. Ńgbà a ti ṣètò, a ti ṣe rally, a ti ṣe kọ̀wé, a ti ṣe lecture, a ti ṣe oríṣiríṣi. Ibi tí ìjà náà wá dé báyìí ni pé a gbọ́dọ̀ lọ síwájú ìjọba ayé, ká lọ sọ fún wọn wípé à ń fẹ́ ìlú tiwa lọ́tọ̀ kúrò ní Nàìjíríà. Ká tó lè ṣe yẹn, a nídìí láti gbé ọ̀rọ̀ signature yìí síwájú pé 5 million Yorùbá people ló sign ẹ̀ láàrin oṣù kan ọ̀bẹ oṣù 2 pé àwọn ń fẹ́ country tiwọn lọ́tọ̀. Ìgbà yẹn la máa lẹ́nu láti sọ̀rọ̀, ìgbà yẹn la máa lẹ́nu láti béèrè, ìgbà yẹn la máa lágbára láti demand wípé nǹkan tá à ń fẹ́ nìyẹn. Ìgbà yẹn ló máa ṣeé ṣe fún wa o. Torí náà, jẹ́ ká tètè ṣe. A ti ń súnmọ́ end ìjà yìí. Tá a bá ti lè dé United Nations, tá a lè kó gbogbo nǹkan tán wá wá ẹ̀ tán wá, tá a lè kó sílẹ̀ síwájú wọn, àti ní map country wa, àti ní population census wa, a ní language kan náà, we are one culture, we are àti mọ àmọ́ boundaries ilẹ̀ wa, àti gbogbo wọn yẹn ó wà lọ́wọ́ wa. Ṣùgbọ́n àti ní pé ẹnu Yorùbá leléyìí, ọ̀rọ̀ Yorùbá leléyìí, a nídìí láti gbé síwájú United Nations o. Ẹ jẹ́ ká tètè ṣe. Èmi bàbá yín, èmi gan-an mo máa sign ẹ̀ lálẹ́ yìí kí n tó lọ sùn. Mo fẹ́ kí kálukú sign ẹ̀, kẹ́dẹ̀ pé gbogbo àwọn ọmọ yín, gbogbo ìyàwó yín, gbogbo ọkọ yín, pé kẹ́ jẹ́ ká ṣe kó pé 5 million within the next one month. Ẹ ńgbà tá à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní pé oṣù 2, àwọn èmi ò gba oṣù 2 o, oṣù kan péré lèmi gbà pé a máa fi ṣe 5 million yẹn.
Ọgbà.
Ẹ kú iṣẹ́ o.